Ẹ̀yin èèyàn mi, ó ti ṣẹlẹ̀ o. Mo kí yín nílé lóko lọ́nà lọ́tùn lósì yìí pé Yorùbá Nation náà la fẹ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wa, ẹ̀yin ìyá mi, kò ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Ẹ káàbọ̀ sórí ètò wa náà ní Yorùbá Nation, no retreat, no surrender. Ẹ rí i pé mo rẹ́rìn-ín, bẹ́ẹ̀ ni ó gba ẹ̀rín o, nítorí pé ìròyìn tó wà níwájú mi lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni awífúnni ọba jẹ́ ó gbọ́, tó túmọ̀ sí wípé ìgbà tí olóyè Adéyẹmọ bàbá ti ń pariwo, ẹ wo bàbá ẹ ní kú, ìgbà tí Professor Banji Akíntóyè tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń ní pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde fómìnira wa, ẹ jẹ́ á dìde fómìnira wa. Ṣé mọ̀ pé kò sí àwọn àgbààgbà kankan tó dáhùn? Àwọn gómìnà míì gan tẹ̀ dá sí, nítorí pé kí ni wọ́n ń ṣe bí pé ṣeré ṣeré ni, ó ń ṣeré ni. Nígbà tí yẹ pé a ti mọ nǹkan tí àwọn àràkàrà táwọn Fúlàní wèrè yìí máa dá. Ó yẹ tí wàá gbẹ́lẹ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ó ti ṣẹlẹ̀ o. Àwọn Fúlàní ajínigbé ti ya wọ ilé governor Ọ̀yọ́ State, wọ́n sì ti ṣe governor lọ́ṣẹ́ o. Ǹjẹ́ ti gbọ́? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀? Ṣé ti get nǹkan tí mo sọ? Torí pé ńgbà tí bàbá ń pariwo, ńgbà tí owó ẹkùn ọkọ̀ Fúlàní sọ pé ẹ jẹ́ kó ní kálukú lọ, àwọn Fúlàní yìí ò láǹfààní, ẹ support, ẹ dìde, ṣe pé wọ́n dáhùn now, wọ́n ti ṣe gómìnà náà lọ́ṣẹ́. Nàìjíríà yìí kò wá sí security mọ́ o, kò sí security mọ́ o, tó fi jẹ́ wípé agbénipa wọ́n wọlé tọ̀ governor, a whole governor, governor of a state. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti dójú ẹ̀ báyìí. Nígbà táwọn agbénipa ti ń wọlé tọ̀ governor, kára ló má ṣe kíni, kára ìlú má dúró. Ha, eléyìí gbẹnu tán, ó lẹ́tíkẹ́, kódà ó kọjá àfẹnuròyìn, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní, àwọn agbénipa ni o, ajínigbé, wọ́n ti wọlé tọ̀ governor Ọ̀yọ́ State lọ. Ṣẹ́rí báyìí, nígbà tó ti ń wọlé tọ̀ governor, president ló kù báyìí. Bóyá gbogbo ẹ̀yin governor ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó kù, bóyá orí yín á lè ìwé kíni, orí yín á lè sense out pé ah, ikú tó ń pojú gbà ẹni, òwe ńlá ló pa fún ni o. Bóyá ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lọ́ba lọ́ba, ṣé wọ́n ṣe ń gbọ́ba ni? Wọ́n ti máa jọba gbé ni, àbí wọ́n ti jọba gbé rí náà? Àìrí náà rí nígbà tó ti lè jí ọba gbé náà rí. So kí ló tún kù? Kí ló kù? Kí ló kù? Ẹ tún wá wò, ẹ wò, wọ́n jí, wọ́n fẹ́ ń wọlé tọ̀ governor. Ṣé ẹ mọ̀ pé ara nǹkan tá à ń sọ nìyí, ara tá à ń sọ nìyí o. Governor Ṣèyí Mákindé, ara tá à ń sọ nìyí o, wípé ẹ jẹ́ kó ní kálukú pín, ẹ support kó ní kálukú pín, kórílẹ̀-èdè, kí orílẹ̀-èdè oníkálukú dá wà bẹ́ẹ̀. Irọ́ ó ga o. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, kí ajínigbé kó láyà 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 títí, àti ká ajínigbé ní confidence débi pé ẹ dúró, kí ni yìí, báwo lọ ṣe wọlé náà, tó láyà títí tó fi wọlé tọ̀ gómìnà ìlú lọ, tó wọlé tọ̀ gómìnà state lọ? Eléyìí kọjá bẹ́ẹ̀ o. Wàláì, ó kọjá bẹ́ẹ̀. Èrò governor, ajínigbé wọnú ilé. Ẹ jọ, ṣé gbogbo security alátòsí ni? Mo fẹ́ béèrè ni o. Gbogbo àwọn sìnrìn tó máa ń, gbogbo àwọn escorter, gbogbo àwọn backup, gbogbo àwọn kinní tó máa ń tò tẹ̀lé wọn gbà yẹn, ṣé wọ́n lọ sùn ní ṣọ́ lọ fọ́lùdé ni? Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, yìí ṣé kí ni ó ga. Yorùbá Nation la fẹ́. Ṣe rí ìdí tá a fi sọ pé òmìnira wa la fẹ́? Ṣe rí ìdí tá a fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó? Ṣé ẹ ti rí ara ìdí tá à ń sọ lélẹ̀? Nítorí pé a ti mọ̀ pé kò sí nǹkan kan mọ́. Ẹ̀yin náà wò báyìí, kò sí nǹkan kan mọ́ o. Àwọn agbénipa wọlé tọ̀, àwọn Fúlàní ajínigbé ti ṣe ìjàmbá fún governor Ṣèyí Mákindé o, ìyẹn governor ìpínlẹ̀ Ọ̀yọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti gbé ìkan nínú àwọn òṣìṣẹ́ wọn. You see, ó ga ọ́. Wọ́n tún ṣe kínní, wọ́n gbé ìkan lára wọn ni. Àti ẹ̀dúpẹ́. Ta ló mọ̀ bóyá bàbá gan ló ń target ìbá? Ta ló mọ̀ bóyá governor gangan gangan gan ni wọ́n target, tọ́lọ́run kọ̀ fún wọn ṣe, tó fi jẹ́ pé ọmọọṣẹ́ lára àwọn òṣìṣẹ́ ni wọ́n jí gbé? Ta ni ó mọ̀? Àfi k'Ọlọ́run máa ṣọ́ wa ni o. Tó fi lè jẹ́ pé wọ́n wá jí, wọ́n jí kan gbé nínú ara àwọn òṣìṣẹ́ wọn, ìyẹn nínú àwọn aide wọn, yìí lára àwọn aide wọn, wọ́n jí gbé. Mo fọ́ o.
Ẹ jọ, ta ni ó wá kù báyìí tó lè gbà wá? Kò sí. Ta ló wá kù tó lè gbà wá? Àbí nígbà táwọn ajínigbé ti ń gbé, wọ́n ti ń wọlé tọ̀ gómìnà lọ, ta ló kù tí wọ́n lè gbé? Mo fẹ́ mọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi kọ sí comment section. Ta ló kù tí wọn ò lè jí gbé mọ́ báyìí nígbà tó yẹ pọ́n ti jí gómìnà gbé? Ó ga o. Tó ti fẹ́ jí gómìnà gbé, tó ti ń jí lára àwọn aide ẹ̀ gbé. Ohun tó fi lè mú kí wọ́n wọlé tọ̀ ẹni tó ń bá gómìnà ṣiṣẹ́ lọ, as in tó fi lè mú kó wọlé tọ̀ wọ́n lọ, tó fi wọlé tọ̀ gómìnà lọ. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Ẹ wo, ẹ dákun, ẹ máa bá mi share. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi like, ẹ máa bá mi tẹ̀ sójú. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà pé Yorùbá Nation òun ló lè ṣe é. Ẹ jẹ́ kó yé wọn wípé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nítorí pé there is nothing like one Nigeria, there is nothing like security again. Kò sí ètò ààbò nílùú mọ́. Àbí àwọn tá a tún lè sá lọ bá pé kó gbà wá, wọ́n tún ti ń jí gbé lára wọn. Ó tán. Ohun tó fi lè mú kí wọ́n wọlé tọ̀ ẹni tó ń bá gómìnà ṣiṣẹ́ lọ, tọ́dẹ̀ wọlé tọ̀ gómìnà lọ, ẹgbẹ́ ta ló kù tí wọ́n lè gbé báyìí? Mo fẹ́ béèrè o, ta ló mọ̀ bóyá governor gangan lọ́wọ́ wa? Ta ló kù? Ta ló mọ̀ bóyá governor gan ló fẹ́ wá gbé? Ó ga ọ. A dẹ̀ ń pariwo pé security alert, security alert, security alert, bẹ́ẹ̀ ò dáhùn. Now, Governor Ṣèyí Mákindé, ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ báyìí? Ṣé ẹ ti rí nǹkan tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹkùn ọkọ Fúlàní, kò tí ẹ ṣe ẹkùn ọkọ Fúlàní nìkan, ẹkùn ọkọ gbogbo àwọn oníṣẹ́ ẹbí. Ẹ ti rí nǹkan tí wọ́n sọ báyìí? Ẹ ti rí nǹkan tí Professor Banji Akíntóyè sọ wípé sẹ́ẹ̀ ẹ jẹ́ ká dá dúró nígbà tó ti jẹ́ pé ó ti kàn yín sìn? Àṣé lóòótọ́ ní tó sọ pé ó máa kàn yín o, kò tí ì kàn yín. Ó dàbí pé governor ló tún wá fẹ́ kàn báyìí o. Ó ga o. Kódà wọ́n yìnbọn pa ẹnìkan lára wọn, wọ́n yìnbọn pa ẹnìkan o níbẹ̀, wọ́n tún yìnbọn pa ẹnìkan níbẹ̀ tí a dẹ̀ sọ fún yín, tí a sọ fún gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé ẹ jẹ́ ká pawọ́ pọ̀, ẹ jẹ́ ká lé àwọn fún aráabí Fúlàní lọ. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe kọ́ lọ. Newspaper ti gbé jáde, sọ̀rọ̀, ó ní "Gunmen abduct Oyo State governor, gunmen abduct Oyo governor Ṣèyí Mákindé aides, PDP chieftain Akika from home, shot one dead." Wọ́n sọ fún wọn tí fẹ́ pa kan. Ẹ wo ìyá mi, bàbá mi, jẹ́ ká ka àwọn comment kankan. Ah, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ah, kọ́lọ́hún kó máa ṣọ́ wa ni o, nítorí wípé kò sí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, kò sí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà mọ́, kò sí ètò ààbò. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Yálà nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ máa bá wa kọ sí comment section pé God bless Yorùbá Nation, God bless my country. La fi ń fàsìkò ìdágbére pé ó dàbọ̀.